Bàbá, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ayérayé nínú ọ̀rọ̀, a fi gbogbo ògo àti ọlá fún yín pẹ̀lú àgbà ọpẹ́ wa. Ọpẹ́ ńlá tá a mú wá fún wa kí ó ṣe ìtẹ́wọ́gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ́jà ilẹ̀ wa. A sọ inú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run máa ṣọ́ wa ṣe ọ májẹ̀mú rẹ̀ dára gbogbo ọmọ rẹ̀. Lábẹ́ ọ̀rọ̀ ìkájà aláàbò tí òwò jẹ́ tọ́lọ́. Ọlọ́run wà tó wà. Ògo ni forúkọ rẹ̀.
Hallelujah.
Gbogbo ọdún sì náà ọ̀rọ̀ wọn ni wà. Tàbí wá Ọlọ́run àfi wákàtí náà kí ẹ wá ẹlọ́gbà láì. Ọlọ́run wà tó wà. Kálá ẹ̀wọ̀ ẹ̀sìn. Ó lè lòwò ìdáláyọ̀. Àwọn kẹ́rì ti pọ̀ ní àtọ̀bá. Àwọn ìpàdé lẹ́sìn pẹ̀lú wa.
On
Praise the Lord.
Hallelujah.
Ibi tí a ti mú ẹsẹ̀ Bíbélì tí a fẹ́ sọ láàárọ̀ yìí ni ìwé orin Dáfídì orí 136, ẹsẹ̀ 1 sí 9. Psalm 136 verse 1 to 9. Praise the Lord. Hallelujah. Orúkọ Jésù ló dára fún wa. Ẹsẹ̀ 1, ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Give thanks to the Lord, for he is good, for his mercy endures forever. Kí ni kókó tá a fẹ́ fi sí yín lówùúrọ̀ yìí? What is done to our message this morning? Gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí lówùúrọ̀ yìí.
Everybody that is hearing
Wọ́n ní yin Ọlọ́run fún àánú rẹ̀ lórí wa. That is, praise God for his mercy in our life. Yíyin Ọlọ́run fún àánú rẹ̀ lórí wa.
We to bless God for his mercy on our life.
Onísáàmù yìí mọ rírì iṣẹ́ Ọlọ́run, oore rẹ̀ àti àánú rẹ̀ lórí àwọn ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀ àti ohun gbogbo tó dá fún ìwúlò àti fún ògo rẹ̀.
That is, this psalmist know the importance of God for the everything that we have created. You know, is important.
Ó mọ rírì Ọlọ́run.
You know the importance of God.
Ó mọ rírì oore rẹ̀.
You know the importance of the goodness of God.
Èyí tó fi dá àwa ní ènìyàn ní àwòrán ara rẹ̀.
That is allowing you to create human being as
Gbogbo tó dá ó dá fún ìwúlò ènìyàn àti fún ògo Ọlọ́run.
Created everything that we have created for the goodness and for the glory of God.
Ìdí nìyí tí onísáàmù yìí fi bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí àánú rẹ̀.
That is why the psalmist now start to sing concerning his mercy.
Nítorí náà, ẹ jẹ́ kí a máa yin Ọlọ́run fún àánú rẹ̀ lórí wa.
For this reason, Let us thank God for his mercy in our life.
Ilé wa,
Our household, our work, And all everything that belongs to us.
iṣẹ́ wa, àti gbogbo tí ṣe tiwa. Mummy, daddy, brother, sister,
Mother, daddy,
títí ọjọ́ òní kì í ṣe mímọ̀ọ́ṣe wa sà.
But for us to be alive is not that we are not.
Àánú ni ìwé àti ẹ̀yẹ ti gbà.
That we receive the mercy of God.
Láti nígbà tí onísáàmù bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
For even the psalmist,
Mo wo ẹsẹ̀ tó ń bẹ nínú orí tí à ń ti sọ̀rọ̀ yìí, mo rí pé ẹsẹ̀ 25 ló wà ńbẹ̀, 26.
Now the verses there.
Lẹ́sẹ̀ kọ̀ọ̀kan ló wá lè sọ̀rọ̀ náà, á nítorí tí àánú rẹ̀
dúró ṣe of the mercy endures forever.
Á nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
For the mercy endures forever.
Ẹ̀yin ará mi nínú Olúwa. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lábẹ́ ẹ̀kọ́ yìí ni pé a gbọ́dọ̀ máa yin Ọlọ́run ní gbogbo ìgbà.
What more the psalmist on this psalm can he make to that
A gbọ́dọ̀ máa fi ẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run.
That in corresponding to our graces of the world.
Ipò yòówù tí a bá wọ̀ kó a bá là kọjá.
No matter what there is in through,
A gbọ́dọ̀ máa yin Ọlọ́run.
You need to give thanks to God.
Dáfídì rí àánú ńlá gbà.
Than the very reason, the either
Ó ní wọ́n kọ orin tó kọ yìí sínú ọ̀rọ̀ ìsìnkú ìgbì fún wa.
These Psalms.
Ó ní àwọn ìrírí tó lágbára.
Yeah, and the I
Ó jà ọ̀pọ̀lọpọ̀ ogun sà.
In fought many battles.
Ṣùgbọ́n nípa àánú Ọlọ́run, Dáfídì ń ṣẹ́gun.
By the mercy of God, in the Lord.
Gbogbo yòówù tí a lè máa là kọjá.
Whatever you are about to,
Gbogbo tó lè máa farahàn lórí àjò yín. Kí ni wọ́n ti bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà. Tí a bá mọ̀ pé tó àánú rẹ̀ dúró láéláé. Nínú ayé wa, ẹ ó di aṣẹ́gun. Mo ní ẹ ó di aṣẹ́gun.
Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí tí àánú ṣe.
Concerning the woman said, mercy does.
Ohun tí àánú rẹ̀ ń ṣe.
What the plan did of our life.
Mo ń ṣe nípa àánú Ọlọ́run tó ṣe.
Yeah, I thought that was the mercy of God.
Èyí ni ẹ̀dá Ọlọ́run ṣe ká gbéyẹ̀wò láàárọ̀
And the John is here all the local.
Ká lè bá kẹ́kọ̀ọ́ ṣe é dúpẹ́.
What are you welcome in the family?
Ó ní àkọ́kọ́.
And very fit.
Àánú rẹ̀ ló ṣílẹ̀kùn oore fún wa.
There's a passage that opened the door of goodness in
Gbogbo ìgbà lọ́lọ́run ṣe wá lóore.
That during the time of us,
Kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run ò ṣe lóore.
The how wondering like the war
Atẹ́gùn tó ń fẹ́ sí wa, oore Ọlọ́run.
That's the base. That's more in that shift.
Tó wà láàyè, oore Ọlọ́run.
Our lot and gonna very well.
Ìgbà nínú wa, oore Ọlọ́run ni.
But also in the earth we are section.
Ìgúnlẹ̀ ká sùn ká sì jí sáàyè, oore Ọlọ́run ni.
So spend our love of the body working.
Ìyẹn ní pé ìgbà gbogbo Ọlọ́run ń ṣe wá lóore.
Five roll out of the balls.
Àánú rẹ̀ ló ṣílẹ̀kùn oore fún wa.
This is like that for way to know and then
Ká bá rí ohun gbà ní gbogbo
they receive
ní ọ̀nà gbogbo níbikíbi nínú ọ̀nà gbogbo tá a ti rí oore gbà.
that are Everywhere that we sit my Prison cross the world You are not there love it.
Àánú Ọlọ́run ní sà. Ṣe kí ni màá ṣe? Àìmọye ìgbà tí a máa ṣe ṣe.
The November the
Wọ́n wo ìwọ ní orí mi àgbà.
Wo
Kì í ṣe kí máa ṣe àánú Ọlọ́run mi.
God of your life
Ó kí mi ní pé àánú rẹ̀ ló fún wa ní ìṣẹ́gun.
and about This Africa was this station.
Bọ́ọ̀dì òun mélòó lẹ lè dájà?
All I am in the
Ṣé gbogbo tẹ́ ẹ rí lẹ lè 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 dojúkọ?
What the cross
Àìmọye ti tó dídé èèyàn tí ò rí sà.
You're let it down in the mercy.
Nígbà bá fẹ́ sọ wá ní ẹ tilẹ̀kùn dáadáa o.
Free and growing or all my way.
Ẹ tẹ̀ sílẹ̀ títí dẹ̀sìn.
Are you not on God?
Hallelujah dáadáa.
Hallelujah.
Olè dé òde jà yín sà.
We did it.
Àwọn olè tayé ni a máa gbálẹ̀kùn kó tó wọlé sà.
We did the three board what our come.
Ó ní ẹnu pé wọn kì í sílẹ̀ àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí àjẹ́, àwọn èmèrè, àwọn ẹ̀mí búburú náà ṣiṣẹ́ lórí àwọn ìkànlẹ̀kùn kan tó wọlé sà.
That is pretty good. That it's in cover.
Wọn kì í sílẹ̀kùn kan tó wọlé.
They don't really
Ṣùgbọ́n yẹn wọ́n ṣẹ́gun fún èmi àti ẹ̀dí.
Very, very difficult.
Gbogbo ẹni tó lè jà wá lógun ọmọ Ọlọ́run ṣẹ.
Lord, that there was
Gbogbo tá à ń là kọjá nínú ayé ni Ọlọ́run ló ń ṣe fún wa.
The work that work to is you that done pretty long.
Tẹ́nìyàn bá ní àánú gbà, yóò ṣẹ́gun.
He really was
Àánú ló mú kí Dáfídì ó ṣẹ́gun Gòláyátì.
Very, very strong.
Òmìnira ìdílé tó tó ayé rí lẹ́nu. Òmìnira ìdílé tó kọ ìpín rẹ lẹ́nu.
My smart
Gbogbo ìdílé tí ṣe wọ́n jẹ̀dọ̀ owó.
And the new on all night about it.
Ṣe nípa ohun tí àánú rẹ̀ ṣe.
Transform must be
Ìkẹta, àánú rẹ̀ ó ti wà ní ìdáríjì.
The forward It is possible that this false
Bí Ọlọ́run ọba láàánú
ní
ó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó èèyàn ṣẹ̀ lọ́lọ́run fẹ́ fi dá
ìdájọ́.
Ẹlòmíì ó ti kú lójijì.
They die.
Ṣé bí ilẹ̀ ọ̀lànà ló gbé Kórà, Dátánì àti Ábírámù. Àánú tẹ́lẹ̀ ní olórí Kórà, Dátánì àti Ábírámù nílẹ̀ gbé wọn. Wọ́n kú ikú tẹ́nìkan ò kú rí. Torí pé wọ́n ṣọ̀tẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run. Má sí nínú àwọn ọlọ̀tẹ̀. Torí pé àánú ká kúrò lórí wọn ní sàbẹ̀. Tàbí Dáfídì wọ́n ní Gòláyátì. Má sí àánú Ọlọ́run. Ó lọ́run kí Dáfídì máa kọ ọ̀rọ̀ rẹ̀ jáde. Wọ́n tó tí àánú rẹ̀ dúró. Ó kárí ìtọ́jú tó péye. Ìtọ́jú tó péye. Ṣé a rí kí tó kù nínú àánú rẹ̀ ló fún wa ní ìdáríjì. Tí wọ́n bá bèrè ní ọba sọ́jà wọ́n sọ ló ń gbà àgbèrè
I
nígbà ayé Mósè. Bẹ́ẹ̀ yẹn bá pààyàn wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ni pé ṣùgbọ́n nígbà tí wọ́n mú obìnrin onípanṣágà nígbà ayé Jésù, àánú ló mú kó rí ìdáríjì gbà sẹ́yìn. Wọ́n gbọ́dọ̀ ṣi àánú Ọlọ́run yẹn lò.
We will always use not in verse.
Yóò nítorí pé àánú wà kó o sì máa dẹ́ṣẹ̀ sí.
Not over in mercy.
Kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀.
Listen. Forward
Kó ẹni tó gbé padà kó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Kí àṣẹ pé kó lè túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé.
Your area throw over your not or first forward in your box you got And one kind without your honor.
Ó kárí ìtọ́jú tó péye.
Ìtọ́jú tó péye sà.
Total caring.
Nípa jíjẹ, nípa mímu, nípa níná, nípa lílò, àlàáfíà ara, ìtọ́jú tó péye tá a rí gbà. Àìrí àwọn tó ń ṣàìsàn tí owó wọn ò lè wò wọ́n sàn.
There are no people that hopefully are God
Àìsàn tó pọ̀ tí lóòrọ̀ yìí. Àánú Ọlọ́run ó ṣèwòsàn nínú ayé rí. Ayé yóò ní wà bákan náà wà ní àìmọye àwọn tó dé olówó tí ń gbé lọ sí òkè òkun nígbà tí owó ń bẹ tí wọ́n gbé lọ tó jẹ́ pé òkú wọn náà tó wù wájú.
And the fact
Ìtọ́jú tó péye àánú ní sà. Jẹ́ bá fún yẹn ní ọmọ tó bá ti tọ́jú àánú gbà ní sàn. Ní ọ̀pẹ ìnà bá ní ìtọ́jú tó bá jà rẹ̀ ó ní àánú gbà ní sàn.
And mercy of God.
Àìmọye àwọn ọmọ olówó, àwọn ọmọ èèyàn ńláńlá tẹ́tí dàyàkuyà. Tó fún Ọlọ́run ká
Àánú
Ìkarùn-ún, ààbò kúrò nínú ewu.
The fifth one, Protection.
Ààbò kúrò nínú ewu.
Protection.
Ewu rírí ewu tá a rí.
Or state in the house whatever you see.
Àwọn agbára kan máa ń ṣèpàdé, wọ́n ń ṣèpàdé òkùnkùn tiwọn lọ́sàn-án gan.
There are some power and look at me.
Ẹlòmíì ọdẹ láàárín wọn kọjá tí ò dẹ̀ wà.
And there are some people can't do that.
Ààbò kúrò nínú ewu.
That is protection of
Ewu iná, ewu ìjàmbá mọ́tò, ewu agbára àwọn ẹ̀mí òkùnkùn
the There is the danger of
tí wọ́n mú odidi kéde tí wọ́n sọ sínú gbòó. Wọ́n mú òkú ayé ènìyàn wọ́n sì dè mọ́lẹ̀.
And they now my head I think
Àìmọye àwọn èèpo tí wọ́n ti gbà tí wọ́n tó ní sínú ibojì. Wọ́n tẹ tí wọ́n àbọ̀ sínú ibojì.
or third God
Sí ọ̀pọ̀ ọmọ ọlọ́run òbí rògbòdò. Nípa Kristi Jésù kó ń pè òun wọn jáde lónìí. Agbára àjíǹde kó
Wọn
ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó rìn káàkiri tó ń lé bákàbákà kiri yẹn, ọmọ ológo ni wọ́n. Ṣùgbọ́n ayé ti gba ògo wọn sì tọ́jú ẹ̀sìn. Ǹjẹ́ ti dé ìgbà tó bá tó dá ògo padà? Ẹ kí ló sì yẹ kí ló ògo wọn sà? Nípa tí ló ògo yìí
Sorrow.
Òṣùpá wọ́n ní ọ̀tọ̀ ló yẹ fún wọn yàtọ̀ síra wọn. Wọ́n kọ́ tó ń yàtọ̀ sí ògo tá a rán ọgbọ́n tẹ̀ yá mi àbí. Wọ́n ní wọ́n ohun tí a ti gba ògo rẹ̀ lọ́dọ̀ ọ̀fà lọ́dọ̀ ògo gbogbo àgbẹ̀. Wọ́n sì gbogbo di
This is private.
Àánú rẹ̀ ló fún wa ní Yorùbá bẹ̀rẹ̀.
It is special it was like
Ìmọ́lẹ̀ ọjọ́
the light of the day, sun and moon.
oòrùn àti òṣùpá tó jẹ́ òǹkà ayé.
That is sun and the one that is to come will go already in the
Sọ́nà ní lẹ́nu sọ́nà.
About
Kí a ti lórí ìdílé ọ̀rẹ́ alájẹsẹ́
kìtì
Yes. Ẹ fi ọpẹ́ fún Olúwa, Olúwa tó ṣe àwọn ẹ̀mí tó sá. Wọ́n ní nǹkan ló ń dá iṣẹ́ ìyanu ńlá ṣe sà. Ẹ tó sàwọn ọmọ tó dá ọ̀run. Wọ́n ń gbé ilẹ̀ ọdẹ sọ́mà tí ẹni tẹ́ sọ́mà tí ẹni tẹ́. Wọ́n gbé ilẹ̀ ká orí omi nítorí àánú rẹ̀. Wọ́n ní ilẹ̀ tó kàtà ń jẹ kàtà ń lò kàtà ní ṣe ààrẹ olóòlẹ̀ ló ti jáde wá. Lọ́rùn yes. Ó dá màlẹ́ lẹ yes. Ẹgbẹ́ òfin lọ́dọ̀ ọ̀sán. Yes. Mọ́mì dájú ọjọ́ ń lọ bí ilẹ̀ ṣe ń sún tilẹ̀ rí mọ́. Òòrùn ló sùn ká ọjọ́ sà kí òyìnbó tó dá kàlẹ́ndà, òyìnbó tó ṣaago, ó ní òǹkà ọjọ́ ti wà.
And
Àánú Ọlọ́run nípa mọ́tò bí mo ṣe ń gbọ́ mi sà. Àánú ọdún bí mo ṣe ń gbọ́ mi mà. Báwo ló ṣe ń lo ìgbé ayé rẹ?
Báwo ló ṣe ń lo ayé rẹ?
And you have done
Bí ẹ̀sìn súnmílẹ̀ mọ́, ọjọ́ ayé wa ń dínkù. Lóde olójijì ló ṣàánú Ọlọ́run lórí. Oore ọ̀fẹ́ àti àánú tó rí lọ́wọ́ gbọ́dọ̀ sílò. Lo ayé rẹ ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run.
Your life.
Ẹnikẹ́ni tí ò bá tí ì rí Jésù, kàkà wọ́n sì fẹ́ Jésù láàbọ̀. Ẹ̀wẹ̀ kẹ́ni ti ṣàwárí Kristi lónìí.
That will come for
Káàdì àti ti kún ti.
I said in his
Ká sì gbẹ́gbọ́ tó òtítọ́ ọ̀rọ̀ rẹ̀.
And in the river of
Bí a ti ń ṣe ìpè Olúwa ó sì máa ràn wá lọ́wọ́. Báwo ló ṣe ń lo ayé rẹ?
I don't so You sit down here with
Báwo ni mo ṣe ń lo ayé tèmi? A ti ń kọjá lọ.
This world is not surprised.
Olórí ayé kọjá lọ.
This world
Jésù fẹ́rẹ̀ dé.
Come over soon.
A lè kọjá lọ. Jésù fẹ́rẹ̀ dé. Ẹ̀yin ará mi nínú Olúwa.
Brethren,
Ìpadàbọ̀ Jésù sún létí ní sàmì.
Several from your crisis.
Báwo ló ṣe ń lo ayé rẹ?
I didn't lead to a show.
Àwọn olúkúlùkù ó ti ní iṣẹ́ rẹ̀.
It long
Ìpariwo ìdílé ìdájí àti òrí. Ó lè bá bá ń jẹ́ kó wọ́n sáyé. Kẹ́ ẹ lọ́pàá kẹ́ ẹ lọ́pàá wá sáyé. Ẹ jẹ́ á kọ́ bí a ṣe ń yin Ọlọ́run.
Let us are out of
Ẹ jẹ́ á mọ níṣẹ́ rẹ̀.
other worlds.
Nípa pé ká gbé ìgbé ayé wa nínú ìwà mímọ́ àti ìfẹ́ Ọlọ́run.
By he into the And be over other war regard best for BC or without yín.
Àlàáfíà Ọlọ́run tó wà pẹ̀lú Àlàáfíà Ọlọ́run tó wà pẹ̀lú